Birthday to you, Dr. Ọlọ́ládé Valentine Abuja. Ó ti ṣe ọdún yìí, wàá tún ṣe tẹ̀mí tówó tọmọ, torí pé ọdọọdún báyìí ní ṣàkóńrúwẹ̀, ọdọọdún ní màrìwò ń ṣẹ̀ṣọ́ ẹ ò ní kú ní rèwerèwe, wàá dàgbà, wàá dògbò, ó wàá máa gbọ́ mi. Over sórí láti sí lọ, orí burúkú ó ti over nínú ayé ẹ, àìríná àìrílò ó ti over nínú ayé ẹ, àbà àìtó ó ti over nínú ayé ẹ, gbogbo àní stroke, gbogbo ogun àìsàn ó ti over nínú ayé ẹ. So wàá máa gbọ́ mi báyìí sìn, tó bá wá rí ọ̀tá ẹ tó mú eré tó cross tó sáré lọ, ìbílẹ̀ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ó ń lọ jáná mọ́tò lẹ́nu ni kí wọ́n máa wá já ayé ẹ tiẹ̀ lọ́n tiẹ̀, kó wá ṣe kí ni, kó máa gbẹ́sẹ̀, kó gbẹ́sẹ̀, gbẹ́sẹ̀, kó tètè mọ́lẹ̀ ẹ, gbẹ́sẹ̀, kó tètè mọ́lẹ̀ ẹ, kó tètè mọ́lẹ̀, kó tètè mọ́lẹ̀. Ẹnjìníà tó mòye ní over, èmi bàbá Japan ni mi kí ẹ wo 23 yẹn, àjọ máa pàdé ńbẹ̀ ni, gbọ́ngbọ́n máa dùn, ó máa kọ́ sí gan. Ìwọ tí wọn ò bá pè síbẹ̀, má try láti wá o. Mo gbọ́, mo yà, not allowed. Wọ́n bá ti pè é wá pẹ̀lú ìwé pélébé tí wọ́n fi pè é síbẹ̀ ni. Over, happy birthday to you, many happy return of the day. Over, you are there.